Èèyàn di ọ̀lẹ, ká lé wọn kúrò ní ẹ̀sìn pátápátá. Ṣé ẹ tẹ̀lé mi?
Àwọn sàlàfíà ní báwí o.
Ohun tí ò nítumọ̀, tí ò nítumọ̀ làwọn máa ń torí ẹ̀ faṣọ ya mẹ́ra wa lára. Òun làwọn máa ń torí ẹ̀ múra wa kéde rí pé làwọn ló ní bídíà.
Ẹ jọ, ṣé voice yẹn, dákun, ṣé voice yẹn jáde? Àfáà yẹn sọ pé ntí ò nítumọ̀, ntí ò nítumọ̀ ní làwọn onísúnà òun ni wọ́n fi máa ń fasọ́ ya máwọn lá. Ntí ò nítumọ̀ ní làwọn máa ń fà mọ́ra wa lá. Ẹ máa wá gbọ́n tó ní ò nítumọ̀ o. Àdádálẹ̀ ayérayé àti ìbànújẹ́ ayérayé tẹ̀ ń fi sí mùsùlùmí lọ́kàn ló sọ pé ò nítumọ̀ o. Ẹ dákun, tí voice yẹn ò bá clear, jẹ́ mọ̀. Tó bá di clear, ká máa play rẹ̀ lọ́mẹ̀. Má dà torí bí. Inshallah, ẹ má ti parí tán sí.
Alẹ́lẹ́bọ̀ láti mínísí báyìí ni. Kódà wọn tún máa tẹ̀wé kan wípé táwọn ti wà ní Ramadan, òru kínní, rákà mẹ́rin, sálámẹ̀ méjì, fátíà kan, iná zẹlẹ kíní yìí. Àdìsí yìí ni àwọn bàbá yẹn gbọ́yé. Ṣé ẹ tẹ̀lé mi? Wípé man qama laylatal qadri imanan wa ihtisaban, ẹni bá dìde ní òru mẹ́wẹ̀ẹ̀wá ni tó jẹ́ òru Laylatul Qadr, tó dìde pẹ̀lú wípé ó ní ìgbàgbọ́ wípé ah, kádàrá máa yí padà ní òru yìí lóòótọ́, Ọlọ́run sì lọ́ba tá a máa ń ro kan wípé kó sọ ní lẹ́sàn-án bẹ́ẹ̀ lóòótọ́. Kí ni ìlànà bàbá yẹn gbọ́ yé pé ah, yìí tó dáná ní wípé èyí tápọ̀ fi sọ fáwọn èèyàn wípé ó dá o, tó bá di òru ẹyẹ náà fílà o, sọmọ ibẹ̀ lómi ò ní kàkú. Ṣé ẹ tẹ̀lé mi? Ẹlẹ́mi ò wọ́n tó bá ti sùn wọ́n bí 4:35 yẹn lájà. Àmì tí wọ́n ti sọ fún mi ah, rákà mẹ́rin, sálámẹ̀ méjì, fátíà kan, iná zàlẹ́wù méje. Àwọn náà ti wọ́n ah, iná zàlẹ́wù méje ká tó ké méje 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 lọ́nà mẹ́rin, jẹ́ tètè mẹ́rin sojú kòkòrò kí n jí ní òru láti yẹn náà fílà. Báwo làwọn bàbá yẹn ṣe tún wá doní bídíà? Lórí pé wọ́n ṣàwọn èèyàn lójú kòkòrò wípé ẹ dìde kẹ́ ẹ yan náfìlà bó ni wọ́n ti ṣe tó.
Àfáà, ìdákẹ́ Kọ́kọ́ dúró lókè báyìí náà. Àlùmọ̀ Ànábì sallallahu alaihi wasallam, sẹ́rà àwọn bàbá tí wọ́n ti ṣe wàhálà ẹ̀sìn tí wọ́n ti lọ. So ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ wá ní gbèsè àdúrà, nítorí pé ìwọ̀nba tí wọ́n rí máa ń gbà náà, wọ́n polongo rẹ̀ fún mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ dáwà tí wọ́n ti ṣe ń gbà náà li izzati Islam, wọ́n fi ń kó yìí bá Islam ni, la li izzati nafs, èdè kí wọ́n fi ń ra yìí bọ̀ra wọn lọ́rùn. Àwọn gbogbo táwọn ń ṣe kó lè bá jẹ́ pé kalimatullahi hiya al-ulya wa kalimatul ladina kafaru hiya sufla. Gbogbo táwọn ń ṣe ń gbà náà nù. Nǹkan tí wọ́n bá wọn ibi tí màmá nígbà náà náà ni wọ́n ṣe mọ́ nígbà náà. Ẹ̀rọ gbọ́ Yorùbá mi kó clear o. So gbogbo tá a bá sì sọ, a gbọ́dọ̀ rẹ́rìí fún ká sì máa bẹ lọ́hùn kọjọ ọkọ tó àwọn wa sọ́nà. Àwa ń bá àwọn nígbà náà tí wọ́n bá kírun àsùnbà tàbí irun wákàtí 5, wọ́n máa ní wàjá wọn Rasulillahi la yatasasu kàlámù qawla min rabbi rahimi abinaji ní wàhálì. Wọ́n sọ dorin tí wọ́n máa gbọ́dọ̀ ẹ̀mí àmọ́ ìjọ mọ́sáàsì ntí abánu. Ìgbà tó yá tí máa tẹ̀síwájú tó kù ní pé kẹ́nìkan tó lé ní tí ẹyọ kan lọ́wọ́ Kánò ní ọlọ kíní kankankan. Ẹ máa wò nǹkan o, ó kálukú di pé tíra ti ń di tọrọ fọ́nkálẹ̀ àráyè tójú bọ bóòlù ànábì tí kírun. Ẹ máa wò nǹkan jàmáà, tánà ìbá kírun táwọn àtàrù wo ni ó ṣe? Ó di pé wọ́n ń pín àwọn nǹkan ìsáwọn mọ́sálásí, wọ́n àyìnpósì ẹlẹ́nì kẹ̀kẹ́ lórí. Wọ́n ní tó ọba ti ṣe, ọba ti kírun ọ̀ràn yẹn tán fọlọ́n, fàyídà faragta fansab wa ila rabbika farghab. Kí lànà bí fún wa máa fi ṣe rọ́gbà tí máa fi ṣe ojú kòkòrò nǹkan lọ sọ́dọ̀ Ọlọ́run? Àwọn àkàrù yìí ni. Àwọn àkàrù yìí, téèyàn bá ń kà lẹ́nu rẹ̀, ẹnu ọmọ ọmọ ìbẹ̀ náà. Bàbá yìí tí wọ́n gbọ́ yé, wọ́n bẹ̀rẹ̀ sí ní change àwọn kankan kan. Àwọn mọ́sáàsì míì tó yẹ pé àwọn tí wọ́n ń darí rẹ̀ náà nífẹ̀ẹ́ nú ni wọ́n, wọn ò kúrò nídìí wàjámù. Èmi wà nú ẹni tí wọ́n gbé wá sí káàkiri mọ́sáàsì. Àwọn adé mọ́sáàsì kan, adé mọ́sáàsì kan lọ́dún kan, àwọn asálámà tẹ̀yìn àsùnbáàsì ni mọ́sáàsì wọn ní gbogbo àdúgbò wa. Àtọ́ gbogbo àdúgbò ń dájí, mo ti pín from Saturday to Sunday, Sunday gbogbo Monday náà wà ń bẹ́ẹ̀, Tuesday, Wednesday, gbogbo ojoojúmọ́. Àwọn adé mọ́sáàsì yẹn jọ Saturday, wọ́n bá sì wàjámù, wọ́n á ṣe lecture débẹ̀ kí bàbá mo tún tù wọ́n pé wàjámù yìí orin mọ́dìú ni wọ́n làwọn ní tí àrẹ, wọ́n sì mú tí àrẹ wa. Alákọ̀ọ́kọ́, wàjámù Rasulillahi la yatasasu ní tó wà nù tí àgàn kan, wàjámù Rasulillahi la yatasha'afu ló wà nù tíra pé àwọn àjọ ànábì o, jámù Rasulillah, àwọn àjọ ànábì sallallahu alaihi wasallam, la yatasha'afu, wọn ò ní ṣe kíni, wọn ò ní fákàkì ìyẹn ò ní wọ́n ń kà, wọ́n àti wákàdé lẹ̀ tán, sàlámù qawla mi rọ́bì rọ̀ yìí mi rọ́bì náà jì ní kíní kàkàkà. Ẹ wá dákun, agbẹ́yàn sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn agbẹ́yìn tó fẹsẹ̀ rinlẹ̀ ibi ànábì tọ́lọ́ rán sí wa ńlọ́ka ilé ìfáwọn sàhábà tí wọ́n sì ní lákọọ́lẹ̀ tó dọ́dọ̀ tiwa yìí. Ẹjá gbèsè gbé ara wọn, èwo láàmú àmúta ànábì sọ̀rọ̀ ẹni torí ẹ̀ bá pé ni o yóò mú tọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àwọn àbáta ń sọ yìí ní tí wọ́n kà náà tí wọ́n fi máa sọ̀látùl Ibrahimiyya lórí irun o, sọ̀látùl Fati lẹ pèsè wọn lẹ́nu náà ni wọ́n há Allahumma salli ala ẹlòmí ò sì máa kà, tó bá fẹ́ dàkà lóun nìkan kò lè dàkà, tí wọ́n bá kà ń jẹ́ wọn nìkan náà ló lè dàkà. Ní táwọn ìwọ̀n tó àlájì sọ ni pé sẹ́yìn pé ogun táwọn tiẹ̀ tún ká àwọn bàbá yẹn wọ́n rọ lórí wọn sì nǹkan kan. Àmọ́ tó bá ti jẹ́ ẹ̀sìn, al-aslu fil ibadati at-tawaqquf. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ lé kéwú, tó bá ti di bí pé ẹ fẹ́ máa sọ̀rọ̀, ẹ ṣe jẹ́jẹ́ ń bi ọ̀rọ̀, torí àwọn tí ó gbọ́ àlọ tí wọ́n lè má gbọ́ àbọ̀ déédéé àwọn tẹ́ ẹ bá sọnù, wọ́n máa sọ lálìkẹ́ àmọ̀ pé ní inna ata'na sadatana wa kubara'ana. Ló fi jẹ́ pé níta ń ṣe yéé ṣe nǹkan kan tó yẹ pé ara ayé ń ṣe jẹ́mi náà ṣe ní tó gbẹ̀sọ̀ ni, nǹkan ẹlẹgẹ́ ni, ní tí ẹ̀ gbọ́dọ̀ máa ṣe, tí ẹ̀ gbọ́dọ̀ máa jà dáadáa níyà rẹ̀, tí ó máa tó àníyàn rẹ̀ ṣe gẹ́gẹ́ kó tó ṣe. Kì í ṣe pé yẹn wá nǹkan mi ń bẹ ká ní mọ̀ wá nǹkan mi ń bẹ ní ìmọ̀tọ́dún tá a ti wà ń bẹ almost 2015 16. Ẹni tí mo sọ̀rọ̀ yìí náà bí ìjẹrin tí mo ṣe program, àwọn tí wọ́n wà ń bẹ̀ náà gbé àwọn àbáṣà ìṣìjú kan confirm ẹ̀ pé ah, bẹ́ẹ̀ ni.
Jama, ẹ̀rí pé ẹnìkan kan, "Nobody in front of you," òun náà sì wà wájú mi. Ìjẹ́ ti lọ ibi tí mo ti máa ní kẹ́ lọ wo bó lọ́pọlọ àwọn èèyàn ṣe rí nù. Nobody in front of you and you are in front of me. You are listening to me and you said there's nobody in front of me. Okay, what are you doing in front of me? Ẹ ti rí nǹkan sáwọn tí wọn ò lè fi làákẹ́ ìjọ nǹkan, sáwọn èèyàn ò lẹ́sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn fẹ́ yé wọn. Ló fi jẹ́ pé ní táwọn bàbá Èkó tí wọ́n bá ń da nǹkan rú, irú àwọn yìí máa ń lọ kún wọn lọ́wọ́ pé ẹja jọ máa dàrú lọ. Kí ló fà á? Wọn ò láǹfààní kẹ̀kẹ́ tí wọ́n lè fẹ́ ṣe sáwùjọ. Wọ́n bá lè dàrú kọ́ dàrú, nítorí pé wọ́n rí pé kòkò ọbẹ̀ àwọn ń fọ́, kòkò ọbẹ̀ wọn wọ́n rí pé ń fọ́. Ìdí nù ẹni pé Jackman náà sọ láwọn ìgbà kan pé tẹ́ ẹ fẹ́ kú ni, tẹ́ ẹ fẹ́ kú ni, tẹ́ ẹ fẹ́ bí ọ̀pá wá ni, obìnrin olómi lòun kó jọ ń tiẹ̀. Ẹ wá bàbá àti sọ̀rọ̀ yìí náà, ẹ lọ rí gbogbo ọ̀rọ̀ táàfà máa sọ pátá. Tẹ́ bá lọ orí mímbàrí àfà, orí mímbàrí àfà àti máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó bá ti fẹ́ dànkan rú. Ṣe ẹ̀dá kúrú ti ń sọ yìí? Nígbà táwọn alùsùn náà dé, wọ́n yọ àwọn èèyàn kúrò níbi kan gba àgbà kúdórógbó àwẹ̀, wọ́n lẹ̀ Rọ́jàbù mọ́ Ṣàbán, wọ́n lẹ̀ Ṣàbán mọ́ Ramadana. Àwọn àbáyẹ̀dẹ̀ gbangba náà, nítorí pé wọ́n sọ ní kòkòrò pé àwọn fẹ́ ṣiṣẹ́ rẹ̀. Ìgbà tí Islam dé sọ́dọ̀ wọn, tó jẹ́ Islam tànẹ́bí sallallahu alaihi wasallam, wọ́n ṣàlàyé fún àwọn bàbá yìí, wọ́n gbọ́ yé wípé ah, Ramadana lọ́jọ́ ràn yàn, Ramadana lọ́jọ́ ràn yàn. So Rọ́jàbù ẹgbà díẹ̀ tó bá rọ̀ yín lọ́rùn ńbẹ̀, Ṣàbán ẹgbà díẹ̀ tó bá rọ̀ yín lọ́rùn ńbẹ̀ ni, torí pé ànábì ní ìgbà gbogbo ẹ̀ tán. Àwọn arákùnrin mẹ́ta kan wọ́n sì fanfà láàrin ara wọn lọ́jọ́ ayé ànábì gẹ́gẹ́ náà ni o. Ìkan ní òun sá máa kírun lọ ní òun ò ní sinmi. Ìkan ní wọ́n máa gbààwẹ̀ lọ ní òun ò ní sinmi. Ìkan ní òun ò ní fẹ́yàwó. Kí lànábì sọ fún wa? Ànábì ní rárá o, èmi náà máa sinmi o. Ànábì ní rárá o, èmi náà fẹ́yàwó. Má rọ̀ gíga à ń sunnati falaysa minni. Ànábì ní rárá o, èmi náà máa gbààwẹ̀, mo sì máa ń túnu. Ẹwà ànábì bó ṣe yọwọ́ kù nínú ìdààmú táwọn afáà súnà dé tí wọ́n yọ mùsùlùmí kò ń bẹ̀ ilà àwọn karambani tó fẹ́ dáhùn yẹn padà sí lórí mímbàrí Islam, mímbàrí Islam tí gbogbo mùsùlùmí jókòó wájú báyìí, tí wọ́n fẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run, sọ̀rọ̀ Ọlọ́run rẹ̀. Ẹ wá ń sọ, ẹ̀ ń gbé ọ̀rọ̀ àwọn bàbá ayé ìjọ yẹn, ẹ̀ ń gbé, ẹ fi ẹ̀ ń ìpòsè láwọn yẹn lórí. Ẹ wá jọ, ẹ fẹ́ jọ ọmọ lágbára jọ̀rọ̀ tá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ rí pé ẹ gbádùn dáadáa. Ilé ọ̀rọ̀ ànábì kalẹ̀ ní ìsìn kí sì play irú àbáyé tán. Ìta àbáyé wọn tí aláàjì sọ ni pé àwọn bàbá yẹn sọ pé wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ náà lọ́nà àwọn rédíò káàkiri o. Anáfílò òru òní ìṣẹ̀ṣẹ̀ ń dínkù díẹ̀ díẹ̀ ni. Rákà 11, rákà 11, kúlù aláwọ̀ 201, sálámà 7. Ẹ dákun, ẹ wà bí wọ́n pé kílà kọ́ọ̀lẹ̀ rẹ̀. Níta àfáà súnà dúró lórí nu. A ní ẹ má sọ̀rọ̀ jáde, àmọ́ kílà kọ́ọ̀lẹ̀ rẹ̀, ibo láti rèsè lọ? Mùsùlùmí fẹ́ yan náfìlà lóru fẹ́ pé rákà 2, àbọ̀ bá wọn kí tàràwí lọ wá bá wọn wá sì ṣe sáfẹ́ àti wítìrì rẹ pé ọlọmọ ṣe ń lé fẹ́ pé náà ló ṣe lóru ńgbà tó jí. Rákà 2 lọ lágbára, rákà 3 lọ lágbára, 5 ni tó fi ṣe wítìrì. Ó ti lóore lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo kúlù alá 100. Kúlù alá 100 yẹn kọ́ lọ́sọ̀ àwọn èèyàn di mùsùlùmí gan, torí bí àdàdálẹ̀ ẹni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yan náfìlà náà, ìbẹ̀rẹ̀ Ọlọ́run dà lára wọn. Níta àti fẹ́ àchífù níbi ìjọsìn fọlọ́run, walladhina hum fi salatihim khashi'un. Òun náà lẹ́tọ́ pé tó bá fẹ́ dìde gbẹ̀rún dúró fọlọ́run, àbọ̀ fẹ́ ṣàdúrà, kárí payọ̀ Ọlọ́run bẹ̀. Ẹni tẹ́ wá ní ó ṣe kúrò alá 100, kò ní ká pé. Tó bá sì ká pé náà, inú òníra lọ́wọ́. Yóò máa fi tẹ̀sùn àkàbẹ̀ tẹ̀sùn ọmọ jábọ́, yóò tún máa tún mú. Ẹ dákun, kí wá ní ìdààmú? Ànábì ní yasiru, ẹ fara dà àwọn mùsùlùmí, wala tu'assiru, ẹ má fara là àwọn mùsùlùmí, wabashiru, ẹ fáwọn mùsùlùmí ní ròdùnú, wala tunafiru, ẹ má lé wọn sá. Èèyàn wá gbé nǹkan méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹnìkan ní ẹ̀yàn náfìlà 200 200, àwọn kan wá ní tẹ́ bá ti yan méjì, tẹ́ bá ti yan pẹ̀lú ìfarabalẹ̀, al-itminan, ìfarabalẹ̀, wal-i'tidal, àti ìṣedéédé. Arákùnrin kẹ́kẹ́, ẹ lọ wo masala yìí ń bẹ lọ́dọ̀ Imam Bukhari àtàwọn tíra mi nípa al-musii'u an salatihi. Arákùnrin kan tí ń kírun tánàbí wa sọ fún pé irji' fasalli fa innaka lam tusalli. Anábì ní orírun yẹ kí o lọ tún yẹ kí. Arákùnrin kí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kẹta Ọlọ́run ò lè kí jù bá ń lọ, kí n sáré sọ́tìn eléyìn. Ọwọ́ ànábì wa sọ fún pé nǹkan kan àwọn kẹ́kẹ́ sọnù bí irun rẹ̀. Al-itminan, ìfarabalẹ̀ lórí ìrun. Sẹ́ni tẹ́ni ọkà kúrò lọ́wọ́ 201, 200, sálámà 10, ara wọn ní òfin balẹ̀. Wal-i'tidal, ṣe déédé. Ibẹ̀ ni ọmọ kódà àwọn míì tún pàwọn yẹn sí ìbànújẹ́ débi pé wọ́n ní tẹ́ bá ka kúrò aláwò ní fatia lẹ́yìn fatia, ẹ̀ tún kà ní rúkú náà, ẹ̀ tún kà tẹ́ bá gbóríkó rúkú, ẹ̀ tún kà ń forí kanlẹ̀, ẹ̀ tún kà tẹ́ bá sálámà, ẹ̀ tún ṣe nǹkan kan. Àá, Ìsìlámù kọ́ lélẹ́hùn mọ́ o. Níta sọ fún yín nìyẹn, Ìsìlámù kọ́ lélẹ́hùn mọ́ o. Ẹni Ọlọ́run sì ní àtẹ̀lé ànábì ní òkè sí bàbá yín tónú àwọn tẹ́ gbọ́dọ̀ gbóyénu. Ẹni tọ́lọ́ ní àtẹ̀lé àná Muhammad sallallahu alaihi wasallam fúnra Ọlọ́run ló sì ròyìn rẹ̀ pé ma yantiqu anil hawa, ó ní kí sọ̀rọ̀ pẹ̀lú fẹ̀nu sọ́tán, in huwa illa wahyun yuha. Ẹ jẹ́ n sọ̀rọ̀ tàràwí. Wọ́n bà wá alùsùn nàìjíríà lọ́rọ̀ tàràwí náà. La ilaha illallah. Wallahi Islam ò le, wallahi Islam dùn, wallahi Islam rẹwà, wallahi Islam gbayì, wallahi Islam gbẹ̀yẹ. Ẹ̀yin karambani náà lẹ́sọ̀ Islam dín tó lé. Ẹ pa àwọn èèyàn sínú ọ̀run mọ́lúdì báyìí ni, nítorí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ wọn. Ẹ ka àwọn èèyàn láti kọ́dìrì tó ń bọ̀ nísìn ìbẹ́ ẹsẹ̀ mọ́lúdì wọlé asámú náà ni. Ṣé Islam náà nílé náà? For argument's sake, ẹ tiẹ̀ tí wọ́n ń ṣèyún, ẹ tiẹ̀ tí wọ́n ń ṣe báwọn, àwọn èèyàn sì ti ń jókòó tì yín. Bóyá awọ́rò náà Lẹ́fí pé wọ́n níbi kan ní problem tì yín nìyẹn. Wọ́n ti wá déwájú yín, ọ̀rọ̀ rẹ̀ wo ni wọ́n ń gbọ́n wájú yín? Ẹ lọ gbé ogun mọ́lúdì tí wọ́n ṣe ní 2026 kalẹ̀, ẹ gbé díẹ̀ jáde ńbẹ̀, kẹ́ ẹ wá mú ìwò lọ́jọ́rọ̀ rẹ̀ nù gbogbo tí wọ́n sọ. Yá sàtàrù sọ ń ta gbangba báyìí pé òun máa fi tíra sápò, òun ó di ògùn sápò lọ kírun. Ó ní sẹ́wọ̀n àjẹkẹ́ ẹ pa mí. Ṣé tá a bá ń lọ mọ́sáàsì, ẹ̀yin tẹ́ ẹ̀yàn náfìlà fáwọn èèyàn nù, ṣé tá a bá ń lọ mọ́sáàsì ẹni àdì nǹkan sápò? Tá a bá ń lọ mọ́sáàsì ẹni àdì pàrọ̀, sẹ́ni àdì pàrọ̀ mọ́pá? Ó ìrùn pàwọn ẹ̀gbọ́n tí wọ́n sọ yìí, àwọn kìíní ti balẹ̀ jẹ́ jìnnà, wọ́n ti kọ́ àwọn èèyàn sínú ìdààmú jìnnà. Ìyá kan wá sọ́dọ̀ mi tafsiri ní ojú ìjọ ọ̀sẹ̀ kan lọ. Wọ́n ní sọ àdúrà onímọ̀ ṣe. Wọ́n ti kọ ẹ̀yìn àwọn ọmọ mi sí mi. Ìyá àgbàlagbà, ìyá yẹn sunkún lóní, mo dààmú, mo dààmú, la ilaha illallah. Ah, ó ní mo dààmú, mo sì wá lórí ọmọ ìyá wa ń kà. Ah, sóṣù 9 láfẹ́ sọ, mo tún gbàrú nítorí wọn. Àwọn ọmọ adẹni táwọn ọmọ fẹ́ rí mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ má ríran, ẹ̀yin àfọ̀fọ̀ iná ìkọlẹ̀ má ríran sí wọn. Ìgbé ìyá wọn ní ṣe wọn kán má dọ̀dọ̀ ìyá mọ́. Ẹ mú àfa súnà kan wá. Irọ́ tẹ́ ẹ tún máa pa fún àfa súnà ní pé wọ́n ní ẹ lọ gbé mílíkì fáwọn ìyá yín ní tí wọ́n mú nígbà yà wọn. Àfa tó sọ, ẹ dákọ rẹ̀ ká challenge. Àwọn àfa súnà ìfọwọ́ ara wọn lórí. Ẹ dákọ rẹ̀ ká challenge pé gbọ́dọ̀ tí ní ká máa lọ gbé mílíkì fún ìyá kan. Ẹ dẹ̀ pọ́n léwé pọ́n léwé, ẹ fi bojú àwọn àfa súnà jẹ́ lọ́dọ̀ àwọn òbí sáwọn ọmọ tó ti bí àwọn ọmọ tó ń gbìyànjú bó ni wọ́n sì ṣe dáadáa. Ṣé lórí ipá àsákúnlẹ̀ yìí náà? Ṣé lórí ipá aláàní wọ́sọ̀kò tó ń lẹ̀? Lórí ipá Aláàfin irùngbọ̀n wálẹ̀, irun gbẹ̀ngàn la fi ń mọkùn. Àwọn bàbá yín tí wọ́n fárùn gbọ̀n ẹ̀rí tí wọ́n jọ ni. Ẹjọ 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 máa bọ̀. Àfa yìí wá da ìmọ̀ rúmbì kan. Ìmọ̀ tí wọ́n dàrú gan ló mú mi fẹ́ jáde. Kí wọ́n àwọn arájá sọ ń bẹ̀rẹ̀ yìí o. So wọ́n àwọn arájá sọ ń bẹ̀, ilẹ̀ ti mọ́, àwọn yẹn ti gbọ́ yé. Ẹ dákun, sẹ́mi lẹ́nìkan sọ fún pé kí n lọ́mọ yẹn náfìlà 201 sáwọn ọmọlé kí omi làwọn yẹn lọ́mọ ẹgbẹ́ rọ́ fún sáwọn tàjọjọ́ lólùfẹ́ táwọn gbódòdó láti gbọ́ yé láti jọ yìí. Àwa ti gbọ́ yé. So àwa ti gbọ́ yé. Yìí sì kó tọ̀rọ̀ ànábì bíi méjì mẹ́ta tó proof ẹ̀ fún ayé pé dandan kọ́ ni ká ṣe náfìlà para wa. Tó wáyé pé díẹ̀ náà lẹ́ẹ̀ṣẹ̀ tọkàn yóò sì wá ń bí tẹ̀ ń ṣe, ó ti tẹ́ lọ́run lọ́rùn. Ẹjẹ́ àgbọ̀, ẹjẹ́ àtúgbọ́rọ̀ àfa ìdílé, ẹjẹ́ àgbọ̀, ẹjẹ́ àgbọ̀ tán lẹ̀ kan.
Ànábì ò sọ bẹ́ẹ̀ kíní kan láti sọ fún gbogbo ẹni tó bá ń sọ ọ̀rọ̀ yìí. Tó bá rí ẹ̀jẹ̀ kan tó ń ṣe dáadáa nínú ẹ̀sìn, tí wọ́n wá dúró lórí pé ànábì ò ṣe bẹ́ẹ̀, kò ṣe kíní kan, ṣé wò yí ọ ní o?
Dódódó.
Tí ó bá yẹ
Do ṣe rí gbólóhùn tá a fà sọ́nbì, òdo ni àfa proof mbẹ́. Ajẹ́ pé gbogbo ẹni tá a bá ti di tí bá ti wá ń ṣe nǹkan kan tí nǹkan náà wá jọ nǹkan rẹ lójú wa, tá a sì wọnú tíra látòkè délé, àwọn Kùránì, àwọn súnà àbá ń bẹ̀, á wàá sọ pé nǹkan gidi ní í ṣe àbí? Gbogbo àwọn sẹ́ ìdáṣẹ́ yá táwọn náà kóra wọn jáde lórúkọ ẹ̀sìn, tí wọ́n kó gba àwọn ọ̀dọ́ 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 lórí òkè, tí wọ́n lọ jó, tẹ́mi ń gbé wọn bẹ̀, tí wọ́n ń dòróró sí wọn lórí, tí wọ́n ń lùlù. Ṣèbórúkọ ẹ̀sìn làwọn náà fi ṣe ká sọ fún wọn ká máa ṣe lọ. Wọlé àwọn kìíní wọ́n yẹ ẹ̀hànà nínú Islam o. Àáfàá tí ń sọ̀rọ̀ ìmọ̀ ní fídíò rẹ̀ tó ti ń sọ pé wọ́n fòògùn ra àwọn, wọ́n fòògùn ra òun lára tóun délé tóun rí para òun ṣe bákan tóun fẹ́ máa lò dé mọ́. Láàbà tí ń sọ̀rọ̀ yìí náà, aláburú ni wọ́n mọ òdodo, àmọ́ nítorí ibi tí ogun lọ síra wọn mọ́, ibi tí wọ́n lọ síra wọn mọ́ òjé wọn lè takutu. Wọ́n ti tara bọ̀bẹ̀ táwọn ò lè jáde, àti díẹ̀díẹ̀ tí wọ́n rí jáde ń bẹ̀. Ẹ dákun, ṣé wọ́n fún yàn 1 million lẹ́ẹ̀kan náà? Ìtẹ́ fún 1 million kẹ́rù lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣé wọ́n fún yàn 1 million? Yóò àródodo, yóò lóun fẹ́ sọmọ́, kò ní sọ, yóò mọ sísí owó tí wọ́n fún náà ni. Èmi sì ń sọ ìta gbangba la wà yìí, ìta gbangba la wà yìí. Ẹni bá mọ̀ yìí pé ní bóyá òun èmi àtòun jọ dá nǹkan kan pọ̀ rí, àbọ̀ òun bá mi lẹ́nu ọ̀nà Saudi ni, àbí ní Cairo tí mo ti kẹ́kọ̀ọ́ díẹ̀, àbí ní Emirates tí mo ti kẹ́kọ̀ọ́ díẹ̀, tó wá lóun bá lẹ́tà mi bì kankan tí mo ti request fúnra lọ́wọ́ kankan, bóyá fún lè kíó, bóyá fún sẹ́dáwà, bóyá fún nǹkan kan, gbé jáde. Kan gbé jáde. Àbẹ́nìkan tó sọ pé èmi àtòun àjọ private chat ara wa tí máa fẹ́ ṣe program wọn sọ pé ah, ẹ wá ìtẹ̀ wá ní data. Mo ti sọ ńjọ́ tí mo ti sọ pé ńjọ́ tí n bá ní ẹ rí mi, ńjọ́ tí n bá ti ní iná lẹ̀ rí mi. Àwọn gbàmí sì ń bẹ tí mo máa ń ní náà tó pé táìmù ní òfun Ọlọ́run tó wá Kẹ́mi mo láwọn kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ tó pé ọ̀rẹ́ wulẹ̀ la wa tí màá kankan pé ọ̀yá ọkùnrin gbà ọ̀yá ọ̀yá máa sọ àṣẹ ìdòwò sí mi, mo fẹ́ sáré lówó kàbáyì. So tí ó sì fún mi. So àwọn làájọ ń du bá a ṣe fẹ́ sórí wọn jọ lọ́nà láti kìámà. Àwọn tí ń gbowó Saudi, àwọn náà ń ṣiṣẹ́, wọ́n tẹ̀ ń ṣe gbìyànjú kọ́lọ̀ wọn jọ kó bá ní kún ọlọ́jù bá ń lọ. A sọ pé àràmù lówó tí ń gbà o, àmọ́ tó bá ṣe pé ní wọ́n rówó yẹn gbà tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀tọ́ lọ́n gángan, ìní oníjọba lẹ́jọ́ bú fún wa. Ẹ wá máa gbọ́dọ̀ àfẹ́ lórí gbogbo iṣẹ́ tẹ́ bá ti láwọn yẹn ń ṣe, tó jẹ́ pé iṣẹ́ tó dáa ni. Bí irú iṣẹ́ wo? Àbáyàn tó kó àwọn yẹn jó sínú mọ́sálásí, wọ́n wá ń lùlù ńbẹ̀, wọ́n ń jó. Ok, sáà sọ pé iṣẹ́ gidi náà làwọn náà ń ṣe nínú mọ́sálásí, àbẹ́ ẹ̀rọ báwọn yẹn ṣe patí nínú mọ́sálásí ni? Ìbá àbá àkọ́kọ́ mọ́sálásí lẹ́kọ̀ọ́ tó yẹ pé mọ́sálásí náà wọ́n ti máa lu bàndìrì. Ok, àwọn àdákẹ́ lórí ìlú eléyìí náà sọ pé iṣẹ́ rẹ ni wọ́n ṣe. Ẹja gbọ́rọ̀ àfà, mo fẹ́ tètè kúrò níbi ọ̀rọ̀ àfà yìí. Ọjọ́ àfà ti pẹ́ o.
Ó ní tí wọ́n bẹ̀ ní pé àdáríkú láyà tẹ́tí tàrí.
Àfà do o ti débi mà.
Bíbí ànábì ayé ẹ̀jẹ̀ kan tó ń ṣe dáadáa nínú ẹ̀sìn.
Do.
Tí wọ́n wá dúró lórí pé ṣe bẹ́ẹ̀, kò ṣe kíní kan, ṣé wò yí ọ ní o?
Irú dáadáa o.
Tí kí ó bá yẹ ọmọ yìí pé lọ́dọ̀ àwọn afáwọn ní usul, ó ní tí wọ́n bẹ̀ ní pé àdáríkú láyà tẹ́tí tàrí. Bíbí ànábì gbé nǹkan kan kalẹ̀ láì ṣe wípé kò ṣe, kò túmọ̀ sí pé nǹkan yẹn ti di èèwọ̀.
Ẹ̀yà do do àfà. So tẹ bá rí wọn tí wọ́n máa múra kẹ́kẹ́ kan, bóyá wọn lọ, bóyá wọn hápá ìdà kan, wọ́n wá múra kẹ́kẹ́ kan, wọn ò ní lọ wádìí bó làwọn àáfà tó yẹ pé tàkásùsù tí wọ́n ní usulu fíkì tí wọ́n sọ yìí, bó o ní àwọn àáfà yẹn ṣe tú kọ́ídà yìí, wọn ò ní wádìí rẹ̀. Kọ́ídà tó ń mú wáyìí, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà, àwọn student mi ń bí àbí àwọn Taofik Adesanya tí wọ́n bá wà ní orí ètò, ká máa comment síbẹ̀. Kọ́ídà wa ti yanjú rẹ̀ ní kíláàsì tiwa. Ojú méjì kọ́ídà yìí ní àtẹ́rùkù la yaqtadi tahrima, bẹ́ẹ̀ sọ pé la ya'ni tahrima. Ìtọ́ kìí pè ní tárùkù ni pé àtẹ́rùkù ìntànàbí ò ṣe tọ́pa tí ò ṣe, la yaqtadi tahrima, a lè sọ pé kí ni o, a lè sọ pé haram ni. Ìjọ tèmi wọn kọ́ àwọn student mi, mo ní fil ibaha àtẹ́rùkù. Tàbí Adesanya kọ́ bá ti kọ́ àwọn student mi tí wọ́n wà ń bẹ́ẹ̀ náà, káwọn náà kọ́ sí bá ti kọ́. Wallahi alazim, àbá yóò mọ̀ pé tó ń sọ yìí nísìn ìdápa rọ́mà Nabi sallallahu alaihi wasallam. Ẹ̀yin náà Ọlọ́run sínú àwọn tí mò ń sọ nìyí. Àbá wa ká wọn sì ní fẹ́ kí n dákọ̀ àwọn inú àwọn ẹ̀rí pé ń tọ́kọ my friend yìí, àwọn tèmi máa ń pè àjọjáde mahadi ní tí máa pè ní ìsìn bóyá ọmọ àwọn afáwa ni o, àmọ́ àjọ gbọ́ra wáyé ọya bá ń sẹ́ndì ó, mo ti búrókì bá mọ́ lẹ́ẹ̀kan náà wọ́n máa tẹ́wọ́.
So àwọ̀ àní àmọ́ aláyọ̀ ọkàn, alhamdulillah. Àtàrùkù ìtànàbí ò ṣe, tànàbí ò ṣe, la yaqtadi tahrima, kò lọ síbi pé táwọn bá ṣe yá àwọn adépò haram gẹ́gẹ́ bí n táwọn fà sọ yìí. Àmọ́ fil ibaha, níbi àwọn nǹkan tí Islam ń fún wa láàyè ká ṣe ni o, torí pé al-aslu fil ashiya'i al-ibaha, ìpìlẹ̀ gbogbo nǹkan pátá tó jẹ́ nǹkan àwọn nǹkan halal tọ́lọ́n ṣe fún wa lórí ilẹ̀ ká máa fi ṣe fàájì. Ọlọ́ni alam taraw anna Allaha asbagha lakum, alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wal ard, ma fi samai wal ard, alam taraw, suratul Luqman, anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fi al-ard wa asbagha alaykum ni'amahu zahiratan wa batina. Gbogbo àwọn nǹkan báwọn tó bá dẹ́dà fi ṣèkẹ́ fún wa, al-aslu fiha, ìpìlẹ̀ lórí gbogbo àwọn nǹkan, al-ibaha, ẹ ṣe bó ṣe wù yín. Àwọn èèyàn ni wọ́n sọ pé ìtànàbí ọba ṣe nú àwọn èèyàn táwọn bá wá ṣe é kìí ṣe haram. Sanabi wẹ̀ swimming pool nígbà tí ń bẹ láyé, táwọn bá lọ wẹ̀ swimming pool tá a di sibahi, kò sí láì fi kankan bẹ. Tánàbí gba 11 player one keeper, táwọn bá lọ gbá, kò sí láì fi ń bẹ. Ẹ máa wo nǹkan àwọn tí wọ́n ń pè ní ìtumọ̀ kọ́ ìdánù àtẹrùkù, torí pé ẹ gbọ́dọ̀ tú sí pé bí ìjọsìn, ẹ bá fi lè tú sí bí ìjọsìn, ẹ ń sọ fún ànábì pé kò jíṣẹ́, pé Ọlọ́run sì ń sọ fún ànábì pé kò jíṣẹ́ mi. Balligh ma unzila ilayka min rabbik, déédéé ń ta ni ó jíṣẹ́ fáwọn èèyàn, ò gbọ́dọ̀ yọkú, ò gbọ́dọ̀ fikún jíṣẹ́. Fa in lam taf'al, tó ọba ilé jẹ́, fama ballaghta risalata, Ọlọ́run wallahu ya'simuka minan nas. Ìròyìn mẹ́rin a sì gbọ́dọ̀ fi ròyìn àwọn ànábì Ọlọ́run. Ìkànnì ẹ̀ ní al-khiyana, a gbọ́dọ̀ fi ìjàmbá ròyìn àwọn ànábì Ọlọ́run. Ẹ wá sọ fáwọn èèyàn pé gbogbo bá ti ṣe tó jẹ́ dáadáa, law kana khayran lasabaquna ilayhi, tó bá jẹ́ dáadáa àwọn sàhábà wọn ṣe. Ọlọ́run fi sọ yí pé ní man yushaqiqi rasula min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minin. Fún Ọlọ́run ló lé àwọn sàhábà máa nàbì sallallahu alaihi wasallam, ló sì ní àmọ́ wọn lákòókò ṣe lóní tá nàbì bá ti ṣe nǹkan ṣe, báwọn sàhábà yìí náà bá ṣe nǹkan ṣe, ogun ọyá ẹni ká fọ́ má pèjú wa láwọn tí ń sọ. Náfìlà rákà, náfìlà òru òní ìjọ ìlànà nàbì sọ, náfìlà òru òní ìjọ ìlànà sàhábà sọ. Tàràwí táǹkì odidi ọjọ́ 4, ọjọ́ 3 lànàbì fi ń kí. Ó kí ta lákọ̀ọ́kọ́, nígbà tí ó wẹ̀yìn èrò ti pọ̀ lẹ́yìn, ó rí tẹ́lẹ̀ kejì àwọn èèyàn ti pọ̀, ó kọ́ lẹ́ẹ̀kẹta àwọn èèyàn ti pọ̀. Nígbà tó yá jàmá, la ilaha illallah, ọdẹ lẹ́ẹ̀kẹrin àwọn èèyàn débẹ̀, wọ́n rí pé àwọn nìkan làwọn dá àwọn sáṣẹ, ànábì tí kò ń bẹ̀. Nígbà wáyà ànábì sọ fún ayé pé ní ẹ̀rù nígbà mí mọ̀ ń bẹ̀rù an tufradu alaykum salata hadhihi salat, kó má lọ di pé ní ìrun yìí, ìrun tàràwí yìí yá di tí ayọ̀ wà sọ́ka lórí ẹ̀gbẹ́ yá o, ẹ máa aqimu tàràwí ha, ẹ máa gbé tàràwí dó. Ṣe àti mọ̀ pé al-amru yaqtadi al-wujuba, tọ́lọ́ báyìí ti lè pàṣẹ fún nǹkan báyìí pé bí ó ti rí ni ọ̀dọ̀ràn yàn ọ̀dà ìgbégbé ìjọ tí ànábì ṣe wá sí lọ fáwọn sàhábà, ó wà nínú Allaha farada alaykum al-hajja fahujju, ó ní ẹ máa lọ hajj, hajj ti dọ̀ràn yàn báyìí. Àwọn sàhábà béèrè pé akullu aamin ya Rasulallah, wọ́n ní sọ́dọọdún láàmà lọ. Fasakata rasulu sallallahu alaihi wasallam, ànábì bá dákẹ́. Ànábì ńgbà tí ó gbòrí òkè, ànábì law qultu na'am la wajabat, tí n báyìí lè sọ pé na'am nígbà tí ẹ béèrè pé sọ́dọọdún ni ọ̀dọ̀ràn yàn ayọ̀ sọ̀kà ilẹ̀ kan náà. Ẹ wà ànábì pẹ̀lú kẹ́, ànábì ń lò kẹ́ pẹ̀lú wa. Ọlọ́run ní laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum, gbogbo tó lè máa dà yín láàmú, gbogbo tó lè kó nira bá yín, ìlànà ànábì ti ṣe wàhálà lórí ẹ̀ pé rárá, ìwọ Ọlọ́run ṣàánú àwọn ìjọ mi, ṣàánú àwọn ìjọ mi. Wákàtí 5 náà kọ́ lẹ sọ pé ń sùn tẹ́ ẹ̀ kí, ẹ̀yin tẹ́ ẹ̀ kí wákàtí 5, ẹ̀yin tẹ́ wà mọ́lúdì tẹ́ ẹ̀ ní dìde lọ kírun, ẹ̀yin náà lè wá sọ́dọ̀ àyàn máa ṣe náfìlà 201, ẹ̀rọ náfìlà òru òní, lẹ́yìn tó ipò ọ̀ràn yẹn gẹ́ mójútó ọ̀ràn yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ̀ sọ̀rọ̀ yẹn, ọ̀ràn yẹn sì ni wọ́n bíá, ọ̀ràn yẹn ni wọ́n bí wa. Náfìlà kan fẹ́ máa gba àwọn náfìlà tẹ́ ń sọ pé wọ́n torí ẹ̀ pé yín ló ń bí díà, àwọn yẹn bí àwọn supportive, àwọn subordinate clause, àbí kí ni Yorùbá máa pè àwọn tẹ́tà kan fẹ́ fi support nǹkan lábẹ́ wa man thaqulat mawazinuhu fahuwa fi 'ishatin radiyah, ìnirú àwọn eléyìí ń bẹ. Ànábì lẹ́rù ń bà mí ní tí tẹ́ bá tún fi lè dé báwọn tó wá di pé mi ni mò ń ṣáájú kí tàràwí fún yín yóò dọ̀ràn yẹn. Mo sì mọ̀ pé ọ̀lẹ́ wà láàrin sọ́ọ̀lẹ̀ wá sí láàrin wa tí ó gba náà là ń kí tàràwí. Tàràwí Saudi ní ìsọlọ́ ní èmi náà kí mo kiri, mo kí ọdún kan rí ń bẹ̀, mo rí bó ti lọ bẹ́yàn ọba dúró tán yányán kò lè kí pé ẹ máa bọ̀ sí Emirate náà, tàràwí bẹ́ẹ̀ tó gbádùn. Ẹ brother wa kan pè mí láti Amẹ́ríkà ní lánàá, àwájọ ń brother mi ní Ìbàdàn bíi àwájọ ń sọ̀rọ̀. So wọn ni ah, tàràwí tọ̀dọ̀ yín bẹ̀yẹn sẹ́ ti parí odidi Quran? Wọn lọ́dọ̀ tí mọ́sáàsì tèmi o, àìsẹ̀ fẹ́ fẹnu bá kọ́ra lílẹ̀ ni. Ah, wọ́n lẹ́yìn sí wáyọ̀ lé báyìí ní Nàìjíríà. Tẹ́ ẹ bá ti fàgùn, àwọn èèyàn ò ní kírun, àwọn èèyàn ò kírun. Ẹ̀yin sọ pé ká máa lọ yẹn náfìlà fún nítorí kíjọsìn ó lè rọ̀ wọ́n lọ́rùn, ìjọsìn tó gbọ́dọ̀ rọ̀ yẹn lọ́rùn. Qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un. Inú ọ̀rẹ́ yẹn, inú ọ̀rẹ́ yẹn náà lẹ gbogbo yín gbé káàkiri ń play fídíò kan náà tó inú ọ̀rẹ́ yẹn tí ń fẹnu àbùkù kan nísìn. Ẹ wá jẹ́ gbọ́rọ̀ àfẹ́ ibi tí mo fẹ́ ló ń bẹnu. Àfà kọ́lọ̀ bá ní ẹ ṣiṣẹ́ ilé kéwú, ìfẹ́ kéwú sì wà lẹ́mìí àfà àti ń sọ̀rọ̀ yìí o, àmọ́ nítorí ibi tí wọ́n lọ tira wọn mọ́, àgbákò ti dé. At-tarku la yaqtadi at-tahrima fil ibahati, nítorí pé ànábì òfin kankan lẹ̀ níjọsìn àfi kó ṣe kíni, kó ju ìwà sí. Ọlọ́run sí ní al-yawm, lónìí tí wà ànábì parí iṣẹ́ yìí, akmaltu lakum dinakum, in tí ó máa jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ yín àti parí ẹ̀ fún yín, wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra mi náà complete, wa raditu lakumul islam dinan, Islam ni mo yọ̀ǹda fún yín lẹ́sìn. Gbogbo àwọn tẹ́ ń gbé wá ń tọ̀ rí kó gbogbo àwọn túrúkùn èé sáré, ẹ padà síbi Islam tọ́lọ́ ní ká ànábì ojú rẹ̀. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana, ànábì lọ́lọ́run fi ilẹ̀ fún agẹ́gẹ́ bíi mírọ̀, wal mar'u mir'atu akhihi. Àwọn tá a bá jọmọ lẹ́yìn ànábì, àwọn náà máa jẹ́ jígí fáwọn ẹlòmíì tí ń wò wá. Ẹ ti fọ́ jígí Islam ti pẹ́, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń lọ àwọn afáà súnà láti jẹ́ ká tó máa rí jígí yẹ̀wò ni. Ẹ wá má tún jẹ́ kí orí ibú ọ̀sẹ̀lẹ̀ sí yín. Ìtẹ́ ẹ̀ bá ti ní máa ń parẹ́, ẹ dákẹ́ yín jẹ́. Ìtẹ́ ọba ti yé yín, ah, nítorí owó Saudi tẹ́ rí gbà, nítorí Saudi tí wò jẹ́ wọ̀ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀dẹ̀ yẹn hànà ọmọ ilé kí náà sì yẹ hànà tẹ̀lé yín. Ọmọ ogun, ọmọ ọ̀sán, ọmọ ogun Islam wà ní àkójọ. Walillahi junudu samawati wal ard. Jẹ́ wọn bóyá mo ti gbọ́ débi tó wù mí, ọ̀yá ẹja máa gbọ́ lọ.
Ànábì fi nǹkan lẹ̀ láì ṣe kò túmọ̀ sí kó ní èèwọ̀ lápèjúwe.
Kéwùsìn àrídà bá tá sá nùn, gbogbo àwọn tí wọ́n fi dọ́ọ̀tì pọ́ìntì kọ̀ọ̀kan sí yẹn lójú ayé ànábì àti bá tá sá bákan náà lọ́sẹ̀ ń kọ́ wọn ní fọmọ sí. Ẹni tó ń bá ti ń kà tó jẹ́ elédè ni ó ti mọ̀ wípé bá lélẹ́yìí, tá lélẹ́yìí, sá lélẹ́yìí. Nígbà tá ànábì lọ tán tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ yìí, àfi kí Al-Kùránì àbá fi ké àwọn yàrá ìpè yín bídíà.
Ṣe ti rí jẹ̀mọ́? Ṣe ọ̀rọ̀ táwọn afáyé sọ tó clear bí? Ẹ dákun, sọ̀rọ̀ yẹn clear. So bá àfáyé ṣe máa sọ̀rọ̀ kẹ́ máa fọ́ ní sẹ́mi gbà mí, ẹ máa sọ̀rọ̀ odò àfọ̀ yìí tún máa múra kankan, wọ́n jọ ẹni tí wọ́n fẹ́ jọ tán yẹn. So gbogbo àwọn nùkọ́ọ̀tì tí ń bẹ́ẹ̀ mi Kùránì, wọ́n fi pọ́ìntì síbi bá, wọ́n fi méjì síbi tá, wọ́n fi mẹ́ta síbi tá, wọ́n fi ṣe nǹkan kan. Bóò ni jámù Kùránì ṣe wáyé gan? Bóò wọ́n ṣe kó Kùránì jọ ojú ayé àwọn sàhábà? Ayé àti mo ti kàlẹ́ kan, Ọlọ́run ní man yushaqiqi rasula min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minin. Sabilil mu'minin, lọ tún gbogbo kútùbù tafasir, àwọn sàhábà ni wọ́n tú sí. Gbogbo ẹni tí bá ń bá nábì fa nǹkan, tí ń bá nábì jiyàn, tí ó tẹ̀lé ànábì, tí wọ́n tún wa yattabi', tí wọ́n lọ tẹ̀lé ghayra sabilil mu'minin, ojú ọ̀nà àwọn tí èé ṣe àwọn sàhábà ànábì ni wọ́n tẹ̀lé. Ó Ọlọ́run nínú wallihi ma tawalla, ibi tó bá lóun fẹ́ tán á kún lọ́wọ́ ń bẹ̀. Ibi ẹ bá lẹ́ fẹ́ rìn sí, Ọlọ́run látún ràn yín lọ. Ibi kẹ́ ẹ máa jẹ sàrí tán kẹ́ ẹ lọ sùn lẹ́yìn fẹ́ lọ tòsí, Ọlọ́run látún yín lọ. Ọlọ́run ní ṣùgbọ́n ẹ lọ gbọ́ yé, wa nuslihi jahannam. Èyí tẹ́ ẹ bá ti lè tẹ̀lé ànábì, tẹ́ tẹ̀lé àwọn sàhábì rẹ̀, nuslihi jahannam, ẹ̀ ń tó dúró dé yín jahannam ni o, wa sa'at masira. Ọlọ́run níbi tó sì burú jù tí ẹ máa parí ayé sínú. Ọmọ ìyá mi, má jẹ́ wọ́n tọ̀ ọ́ tí wọ́n máa ń dákọ̀, tí wọ́n fẹ́ náà àbúkan sàlàfíà sàlàfíà, àwọn tí wọ́n wà lójú ọ̀nà ànábì, àwọn là ń pè ní sàlàfíà o. Àwọn tí wọ́n wà lójú ọ̀nà àwọn sàhábì ànábì, àwọn oníkankankan nú àwọn sàlàfíà tòní ìlànà sọ pé ẹjá padà síbi wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nas wa yakuna ar-rasulu 'alaykum shahida. So àwọn kèfèrí tẹ́ ẹ̀rù pé ẹ máa gbé lárugẹ tẹ́ fi ń sọ̀tọ̀ kú sọ yìí nísìn, Ọlọ́run ti sọ́ọ̀sì rí wọn pé má yawaddu alladhina kafaru min ahli alkitabi wal mushrikin an yunazzala alaykum min khairin min rabbikum wallahu yakhtassu bi rahmatihi man yasha. Ọlọ́run lẹ́kẹ̀fẹ̀rí kẹ́kẹ́ òní rore ròyìn, ẹlẹ́bọ̀ òní rore ròyìn. Gbogbo àwọn tẹ́ sọ pé wọ́n jẹ́ followers yìí, tẹ́ ẹlẹ́kírísítẹ̀ níwọ̀n kankan, ó lè rore ròyìn. Àyà Kùránì ni. So àmọ́ ńgbà tó yẹ pé ní tọ Kùránì gan, àbí kẹ́ ẹ lọ Kùránì tẹ́ kan fi ń ṣe àdúrà nìkan lẹ́mẹ́ka yasin kún fàyàkún ọ̀tán ǹtẹ́ nǹkan àtàdábùrùdà, ìrònú sí Kùránì, àtàmúlù àtàmẹ́lìmọ̀lẹ́ ẹ ronú sí Kùránì òǹdà kò sí ní tí ò jẹ́ gbọ́ yé náà nù. Ẹ ti rí gbogbo lásìkò ayé Abubakar níbẹ̀ ní kìláfà o, tí wọ́n fi wá mú mọ̀nà wá, Umaru ló mú mọ̀nà wá pé wọ́n já kó Kùránì jọ. Àwọn kùrọ́ọ̀wù tí ń ṣe kí ni o, wọ́n ti ń kú. Ṣé nígbà tí wọ́n ka bá nígbà náà sáwọn lágbáwá ìbédè wọn ni, ṣé wọ́n bá bí wọ́n ṣe kọ́lẹ̀ ni? Wọ́n ń kọ́ sí ara àpáta, wọ́n ń kọ́ sára ewé, wọ́n ń kọ́ sára egun, wọ́n ń kọ́ sára àwọn nǹkan kọ̀ọ̀kan, bó wọ́n ṣe ń kọ́ ńgbà náà. Abubakar ọlọ́rọ̀ tó sọ ńgbà náà pé ah, kí wọ́n lọ sí tánàbí òṣèrú ń bà mí. Wọ́n ní ó gbà mọ̀ràn, ó sì ṣe istikhara, Ọlọ́run tàn mọ́lẹ̀ rẹ̀ sí. Ó ní wọ́n kó jọ, wọ́n pè dé pé ọ̀yá, gbogbo ẹtí nuska ẹtí gbogbo ibi tó ń kálukú bá kọ sí, ẹ kó jọ. So nígbà tí wọ́n kó kinní yẹn jọ tán, ẹ bá ìtàn yín nínú àwọn tíra usul tafsir níbi tọ́pìkì jam'u al-Qur'an. Allahu akbar, ọmọjà sórí ibú. Abubakar sàhábì ànábì, ẹ gba àdúrà lẹ́nu ànábì direct, tí wọ́n sì sórí ire tán yẹn lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n wà ń bẹ̀bẹ̀ ìdákùn sóhun yìí sì ń jáde o, orí kan wọ́n jẹ́ pé àrà yìí chájì gbogbo àwọn sì ń jáde, alhamdulillah. So nígbà tá Abubakar tí wọ́n kó jọ tán, kódà àwọn afá sọ pé ah, iṣẹ́ rẹ̀ tó ní agbára nu. Nígbà wọn kó jọ tán, Umaru débẹ̀. Abubakar kó láyé, Umaru wà lórí ipò. Lásìkò Umaru, ó ní tí wọ́n ṣe náà, wọ́n gba gbogbo. Nígbà tí wọ́n rí pé kọ́pì tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, kíkà rẹ̀ ń yàtọ̀ ọ̀tọ̀, Umaru ní rárá, àlè máa wò báyìí, ajá papọ̀ ká papọ̀ sí ojú ẹyọ kan. Nígbà tó dáyé Usman ọmọ Affan, àwọn ló fi di al-Uthmani, ar-Rasmu al-Uthmani. Ẹ̀ka tán dáadáa, mo lè farabalẹ̀ ṣe fídíò lórí eléyìí lọ́tọ̀ pé bóun náà ṣe kó Kùránì jọ, tí kà ṣe ń fídíò kékeré báyìí ń post eléyìí lọ́tọ̀, insha Allah ta'ala, fídíò kékeré lórí pé bóun ni Kùránì ṣe gba kíkó jọ. Ṣé bídíà sì ni? Mò ń sọ fún yín categorically, bídíà fil istilahi lugawi ọ̀tọ̀ nìyún, fil istilahi albídíàtu istilahiyya kìí ṣe làwọn sàhábẹ̀ ṣe o, wọn ò dáadáa lẹ́yìn ànábì o, torí pé Ọlọ́run náà ti sọ pé inna alayna jam'ahu. Ẹ gbọ́ Kùránì yé ni, inna alayna jam'ahu wa qur'anahu, ìtumọ̀ méjì lẹ́lẹ́tù. Àwọn náà sọ̀kalẹ̀ fún ọ, láàmú kójọ fún ọ, àwọn náà láti máa kà fún ọ. Inna alayna jam'ahu, àfàyà mi tún pé inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Alayhi salam. Ìbílẹ̀ tún yòó sí fún Ọlọ́run ló dìídì fi ọpọlọ àwọn sàhábà kalẹ̀ pé ntọ́kàn tẹ́tùn sí rè, ntẹ́ gbọ́dọ̀ sí rè, ntẹ́ sí lẹ́yìn ọ̀gá yín rè. Ókè tí wọ́n bá ráwọn yìí sí kí láwọn fẹ́ mọ́ bí kí wọ́n ládùúgbò tí wọ́n ṣe wọ́n fi yóò dé ládé Usman wádé Usman ní ọ̀yá ọ̀yá, ẹ máa gbogbo Kùránì ọ̀yá, ẹ máa kàmá síbi, ẹ fàmì síbi, ẹ sì nǹkan kan inú di tá a bá lónìí o. Tó ti bẹ́ẹ̀ náà sẹ́gbẹ̀ àwọn aláṣáájú ẹ̀bẹ̀ náà àbùkù náà lẹ́fí ń kàn wọ́n. Ẹ dákun, ẹ jẹ́ ní tiẹ̀ gbọ́dọ̀ àfẹ́ ikú ń bẹ jẹ́ sí ọ̀pọ̀.
Kódà sábà Al-Qur'an nígbà wọn kó Al-Qur'an jọ sójú kan, wọ́n mọ̀ kó jọ sójú kan lójú ayé ànábì.
Wọ́n ha sórí.
Wọ́n pa wọ́n láṣẹ ni ẹ̀kọ́.
Wọ́n sì ha sórí tí wọ́n ha sórí.
Gbogbo ràkúnmí ara wọ ni wọ́n kọ́ sí. Lásìkò sẹ́yìn Abubakar lọ́dí ọlọ́wọ́ àná, wọ́n bá lọ jagun, wọ́n pa àwọn tí wọ́n Al-Qur'an lọ gbáà. Ní sẹ́yìn Umaru bá ní a
Ìfẹ́ sàbòsí àfáà ní ká lè gbọ́ tán ni o.
Tí ń pa àwọn èèyàn, àwọn tí wọ́n Al-Qur'an ní tó dáná ní ká kójọ sí ojú kan. Ẹni wọn ni wọn bá nẹ́bí òṣè òun wá ẹ sẹ́yìn Abubakar wọn bá nẹ́bí òṣè òun wá ṣe.
Ó lọ lẹ́kìnní, ẹ̀kejì, ẹ̀kẹta ní wọ́n sọ fún mi, Ọlọ́run náà ló sọ pé inna nahnu nazzalna zikra wa inna lahu
Zikira, ṣé zikira ló wà ń bẹ?
Àwọn aláṣọ Àlùkùránì kalẹ̀, àwọn náà lásọ sọlọ́run ló sọ kalẹ̀ láti sọmọ ìwà sọ ni ìbáwá yìí náà yóò fi sọ Àlùkùránì. So kí ló wà bí ẹyẹ náfìlà mẹ́rin sálámẹ̀ méjì ìyíhun kọ́ ló fẹ́ sọ̀yàn di oníbídíà ẹ̀ mẹ́tún mẹ́rin gbogbo nǹkan èèyàn mọ́ ẹ ṣe lọ́dọ̀ tiwọn. So
Jama, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń panu pé gbogbo nǹkan èèyàn ní máa ṣe lọ́dọ̀ tiwọn rárá, ntẹ́ ẹ bá ṣe tá ànábì ọ̀ sọ pé ẹ ṣe, àbí ntẹ́ ẹ ṣe tí ò tí pé ìpìlẹ̀ rẹ̀ ò wà nínú àwọn mubahat ní tí Islam káwọ́ kù ń bẹ̀, bí àwọn wasakata an ashiya'a rahmatan lakum ghayra nisyani, àwọn nǹkan tó ṣe pé Islam dákẹ́ ń bẹ̀, tọ́lọ̀ náà sọ fún wa pé inna Allah farada fara'ida, so débi hadith pé wasakata an ashiya'a rahmatan lakum. Ẹ wò bí wọ́n ṣe wá máa ń fẹ́nu àbùkù kan àfáànù, wọ́n ti gbérọ̀ tí wọ́n wọlé bí wọ́n fẹ́ yan náfìlà fún àwọn jàmáà rẹ̀ ló jẹ́ káàfọ́ kọ́kọ́ gbàbẹ̀ wọn lé náà pé ẹ má dá wọn sàlàfíà lóhùn o, tí wọ́n máa sọ pé ẹ má ṣe náfìlà tí wọ́n ní pé tí bá ní ẹṣẹ́ ẹṣẹ́ o, ẹbí ẹṣẹ́ má máa wọn ẹlẹ́rú díẹ̀ díẹ̀ nù. Àwọn amúnisìn